Hello guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Thank you for joining me once again today. Don't forget to follow my other channel. I don't want to waste too much of your time over here. I want to quickly touch light. I want to quickly analyze about this lady, this issue of a viral video of one actress and the producer concerning this movie Olosho Laafin that came up to social media some days back. Remember, I posted the video of the whole matter, and if you remember correctly as well, I did not even analyze it, nor did I even share my own opinion. Mi ò analyze, mi ò share opinion mi. I just posted the video. I didn't say anything concerning it. Let me quickly touchlight it now, and I'm going to touchlight. I want to touchlight it now, or seems to be interested for me to touchlight now because of the way the turn of event is now going in concerning that particular issue. Now, let me quickly analyze it. When that video came out, the first video that came out was the one where they were arguing outside, where the lady was crying that why that guy was telling her, kíní tó ṣe tó nílé lórí tó ní mọ́tò tó ṣe kíní kan, ibi tó ti sọ gbogbo yẹn. And that was the first video that came out in that video. Now, who was the patient zero? I mean, who was the first person that posted the video before it was being reshared and re-uploaded everywhere on social media? It is not even from this lady, yeah, Abiola Fowosere herself. It's not from this lady. Though she posted the video, just that place where they were arguing, that ibi tó post nìyẹn nínú video yẹn. And then she just put an emoji, a crying or sad emoji. She didn't write any write-up on it. I mean, caption. She just put a crying or a sad emoji and posted the video. But she's not the first person that posted it. It was another person that posted it. Why that person posted it, reposting it, was when she posted it. Because I checked on her page. Although she has deleted the video. If you remember correctly, when I posted that video, at a middle, I said, after one clip ended, I said a few minutes later or a few moments later, then you see another video where this lady, Toyin Aṣẹ́wó tó Remeka, was on the bed while Iya Ibadan and this Abiola was on the bed where they were talking. If you remember correctly, that particular scene, Abiola is not the one that posted it. It is another person entirely. Now, after this whole talk and came out, I guess when people saw the first video that came out, everybody was furious because of the turns of events that was in the video. Kò sẹ́ni tó máa tẹ̀ rí fídíò yẹn tí kò ní wà furious pé ah ah, sí bọ̀bọ̀ Bobby, his name is Bobby, that producer. If like nobody will watch that video and will not be furious with that guy, that Bobby, I mean the producer that where he was arguing with this lady. Kò sẹ́ni tó máa wò ó tí ò ní wà furious. So I guess the fans of Biola started trolling that Bobby guy and other people, àwọn èèyàn tó, fellow social media judges and fellow fans. Everybody was on that guy. But how can you be treating a woman like this? How can you be doing this? Which is expected to happen because judging from the content of that video. Suddenly, this guy, Bobby, came out. I don't want to put all those videos, so mo ṣe fẹ́ fẹnu analyze so that I won't take much of your time. That Bobby guy came out and do a video and start accusing, laying accusations on that Biola that she wants to ruin his career. Ó fẹ́ bà iṣẹ́ òun jẹ́, ó fẹ́ mú òun wálẹ̀, ó fẹ́ ṣe gbá, ó fẹ́ ṣàgbọ̀n. Ipe skit ni, ipe why tí Biola ṣe máa sọ káàkiri pé it was just a skit, that Biola want to pull him down, wants to ṣe gbá because people were attacking him, want to ṣàgbọ̀n, kìnìkan kìnìkan, that it is a skit.
That Biola is giving people's impression as if it is this and that. He was laying accusations on Biola. Biola came out and do a video, and then she was pleading and saying it was a skit. Later, this Bobby guy, although he has been granting interview in different, different platforms, where there were another interview that he made, I think the second day when that video came out, he was with one lady. I don't want to put all those ones here so that mi ò ní jam pack ọ̀rọ̀ yẹn, mo tó mo yín fẹnu ṣàlàyé fún yín kó ba lè yé ẹ̀yin àwọn èèyàn, mo analyse nǹkan tó ṣẹlẹ̀ gangan. Word for word, even though I don't want to jam all those videos into this podcast because mi ò fẹ́ gbà àkókò yín. Now, the Bobby guy was speaking to their presenter, saying that he was explaining how the skit was constructed and this and that and that, that is a skit. Where he was talking, he was laying accusations on Biola at the same time, saying that Biola is telling people to come and give her money. So if somebody gave her 300K, that she's telling people that she does not have house, abi she does shegba, that she wants to use it to be catching out, and then she wants to pull him down, want to shegba. He was laying different accusations on Biola that people have been calling Biola. Biola is telling them this and that. Biola called him into that show and was explaining her side of the story. Now, that presenter that did that show, I guess it is not all of us bloggers that can, see things without adding sentiment to it. Where the presenter was asking Biola questions on what happened or what did not happen. The same thing the lady was saying, that it was a skit and stuff like that. She was saying that she didn't tell anybody to go probably attack Bobby or kiniko kiniko. She didn't collect money from nobody. That when the video was posted and people started calling her, she was telling the guy, ìyẹn Bobby and people there, that àwọn èèyàn àti àwọn blogger come àti ń pè òun kiniko kiniko. That shebi they were following, she was following, doing follow up with her colleagues that were in that equally in that video. Now, the presenter was asking that shebi you collected that you were telling people that wọ́n ní kí n sọ pé skit ni. Biola yẹn wá sọ pé, ah, where did I say such? That lady said, listen to this. She played a voice note. In that voice note, that person was greeting Biola. Fan yìí ni mo jẹ́, mo ní kí n pè yín lórí nǹkan tí mo rí, ṣé tòótọ́ ni àbí irọ́ ni kìnìkan kìnìkan. Biola wá ní, ah no, a ti sọ pé skit ni o, skit ni o. Inú ń bí mi sí bọ̀bọ̀ Bobby, ẹ má bínú sí Bobby o, a ti sọ pé skit ni o, a ti ní skit ni o, ká má bínú sí bọ̀bọ̀ yẹn o. That lady was playing that voice note. She played about like 2-3 voice notes. She was trying to point out to Biola that ẹ má bínú, mo mọ mi wípé òun sọ fáwọn èèyàn wípé wọ́n ní kẹ́ ẹ sọ wípé skit ni, pé kó máa kó follow about, I mean kó follow along. Ó wá ní rárá, òun ò bẹ́ anybody sọ̀rọ̀, òun ò sẹ́ni tí tó jẹ́ bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn tó ń pò òun, òun sọ fún wọn wípé skit ni. Now, that thing that that producer did in that area, even though that show did not end well because there were network issue, Biola was not able to defend herself or say much before the network was having issues. Even though Bobby spent hours explaining, but Biola didn't have that opportunity on that particular show. On that particular show. Now, where I want to point out in that area, according to bí mo ṣe ń sọ yìí, kí n máa mú lẹ́yọ kankan. That presenter played some voice notes to Biola, siding via Bobby or no Bobby. In that aspect, I was wondering in my mind, this is just my own analysis by you, my own opinion, my own thought, oh, that is it that how did a fan will call a mentee and be telling that person, pé, ah, auntie, and be recording, like, how can I, okay, me, I want to call Biola, I'm Biola's fan, I saw something about her and I want to call her to ask if it is real or not. Will I be the caller? Will I be the one? Because that voice note that that presenter was playing didn't come from Biola. Àbí ṣé Biola ló record àwọn èèyàn tó pè é ló wá send ẹ̀ sí presenter yẹn? No, the presenter brought Bobby in. So the presenter didn't stage that show for Biola, it was for Bobby. So there's no way, if that presenter was doing a show through Biola, I would say probably we might think maybe Biola ló record ẹni tó pè é ló wá fún presenter yẹn. No, because nínú record yẹn, Wọ́n ń try láti point out pé Bíọ́lá ti ń contradict ara ẹ̀, ó ń parọ́. So kò lè jẹ́ pé Bíọ́lá ló máa record call yẹn láti wá fún ẹni tó máa lo call yẹn against ẹ̀. So ìyẹn ti rule kúrò ńbẹ̀. So for that presenter or for Bobby to get that voice note of a caller that called, it's not as if maybe they hacked Biola phone to be recording any call that she received when that video surfaced the internet. It is going to be that the Bobbies are the one staging a call, calling Biola and recording the call. Shall you understand? Because the video is coming from their side of it. That voice note will not have come for Biola, because Biola will not be bringing out something that will contradict herself, to make her look bad. So it will be from the opposite side. So I guess it is that àwọn Bobby ló fún yàn kan ní nọ́mbà Biola, kó pe Biola, kó parọ́ fún Biola pé fan yín ni mí, ṣé báyìí ni, láti fi wọ́rọ̀ lẹ́nu Biola in order to use it in fighting her. Ìyẹn lọ bẹ́ẹ̀. Continually, Biola has not come out to do different. I think when Biola heard that, when her cord cut off from that particular show, she did a video where she was angry with that Bobby guy pé, ah, báwo mo ṣe Bobby yóò ń sọ káàkiri wípé mo gba 300,000 kíní kan kíní kan, tó bá rí bẹ́ẹ̀ pé mo ṣe kíní pé mo fẹ́ fi gbowó lọ́wọ́ èèyàn àbí mo fẹ́ fi ṣe kíní kan gbogbo kíní kan kíní kan kí iṣẹ́ yìí kó má gbè mí. She was cursing herself because of the allegation that that Biola, I mean that Bobby was saying, àwọn because of àwọn ọ̀rọ̀ tí Bobby sọ fáwọn èèyàn kiri nípa Biola. Biola was angry. Ẹ kíní kan kíní kan, mo ní ká sọ pé kíní kan, ó sọ pé kíní kan. She was angry pé ah ah, àtijọ́ jà nínú ilé, wọ́n ti parí ìjà fún wa, a ti sọ pé ká bọ́ta sọ wípé skit ni, ìwọ tí wàá lọ sọ pé mo ṣe gbá, mo ṣàgbọ̀n. Nǹkan tí mo feel pé ó ṣẹlẹ̀ láàrin yẹn nìyẹn. Ìyẹn tún lọ bẹ́ẹ̀. Now, a lot of their colleagues started coming out. In fact, all of them, Monsuru ọmọ àfáà, ìyẹn náà tún conspire. It is just as if all of them are now conspiring, ganging up against this lady. Let me analyze that video very well before I continue my ẹjọ́. In that particular video, they are claiming it is a skit. We all know what a skit is. We all know what a skit is. To me, if they claim it is a skit, I will say, okay. At the same time, I will say, skit is supposed to be funny. That particular video was not funny. We are supposed to catch thrills from watching the skit. In fact, at the end of a skit, they would even tell you, ah, à ń ṣeré ni o, before that skit end, before that particular video end, they will tell you that it's just a skit. That it's a prank. That video does not have all that. Now, lesson wo la fẹ́ mú nínú ọ̀rọ̀ yẹn? That skit yẹn, does it even, ṣó tiẹ̀ jẹ mọ́ ìyàwó ọba tán ní kó wá ṣe tán ní kó bọ́ra lẹ̀? Like, those are what the movie Olosho Láàfin is about is totally different from what that skit was. For them to say it is a skit. Now, if they say it's a skit again, the other video that came out where Biola was sitting, you will tell from those two videos, ó ti change aṣọ, ó wá wọ blue. If you notice, the first video she was wearing like a cream color, like a carton color, be brown. In the second video where she was sitting on the bed with Madam Ashewoto Rebecca and Iyabado, where that one was doing makeup and tying gele, ready, getting ready to go and shoot a movie, while Biola was sitting on the bed, Biola ti change aṣọ, ti wọ bí blue báyìí. In nínú fídíò yẹn, you will see Biola was even crying. Tí Aṣẹ́wó tó Rebecca was pleading with her pé aṣá ti settle ẹ̀, ó yá, jẹ́ ká lọ shoot, jẹ́ ká ṣe kinní kan. Is that part of the skit again? If they want to tell us that is part of the skit, which is a lie, why was it uploaded differently? It is supposed to be joined together. The content of the second one, if it is only that first one that came out, wọ́n lè jẹ́ lọ pé skit ní ká gbàgbé ẹ̀.
But the second video, òun ló wá correspond pẹ̀lú first one pé kò ń ṣe skit. Madam Aṣẹ́wó Teremeka was not in the first video. She was in the second video. In that second video portrayed that Biola was crying. Ó wà nínú ilé lòun òṣìṣẹ́ yẹn, ó máa dówó padà. Ó ń ké. Mo fi pé ṣe mọ̀ pé nínú first video, bọ̀bọ̀ tó kọlà báyìí yẹn was taking his phone to call Mr. Latin, to call their superior in for them to come and interfere in that fight. If you remember that first video. So I guess they did all that. Wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n bẹ̀ Bíọ́lá, wọ́n parí ìjà. Òun ni second skit, òun ni second video tá a rí yẹn. Tí woman yẹn sọ fún lady yẹn pé a má ké mọ́ náà, a ṣáà ti parí ẹ̀, ó yá má bínú, ó yá ṣe gbá, ó yá ṣe. You will know that that second one will not come out if the first one is a skit. The second one clearly, that second one òun ló bà iṣẹ́ yẹn jẹ́ pé kò ń ṣe skit. Ká ní first one yẹn nìkan ló jáde tá a rí second one, a lè sọ wípé skit ni. Even though me, I will not believe it's a skit. If they say it's a skit, I would have said okay, but I will still have my mind in the sense that I will accept it's a skit. But at the same time, what that Bobby was using to abuse Biola, wàá mọ̀ wípé those are personal things. In a skit, it is not like they have a script that this is what you should say, this is what you shouldn't say. No. In that particular one, they do it as if just go along with the rhythm. That is what skit is. It's not scripted that they will be reading, say this, don't say that. No. Ó yàtọ̀, skit yàtọ̀ sí yẹn. What Bobby was saying, Bobby portrayed pé ká sọ pé skit ní tòótọ́, but at the same time, Bobby ti ní gẹ̀ yẹn sínú. Wọ́n ti ń ṣe kíni? Wọ́n ti ń ṣe àmẹ̀bọ Bíọ́lá tẹ́lẹ̀ láàrin ara wọn. Wọ́n ti ń ṣe láàrin ara wọn. Bíọ́lá claim that ìgbà tóun ti ń drive gan lọ, ìkan náà àwọn tó ń wà nínú skit yẹn pè wọlé síbì kan tó sọ wípé ìgbà tóun bọ̀ gan ní location, Bíọ́lá gan pè àwọn, ó sọ pé òun ti ń bọ̀, ó tẹ̀ báwọn ra oúnjẹ wá, ó bá wọn ṣe gbogbo ẹ̀ wá. In another place, Bíọ́lá was saying òun lòun ní consent skit yẹn, òun ti kọ́kọ́ pè wọ́n before kóun tó dé location pé ẹ jẹ́ ká ṣe skit báyìí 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 báyìí, kìnnìkan kìnnìkan. If the claim is a skit, I will still say okay, maybe Bíọ́lá ti pè wọ́n off hand pé à ń bọ̀, mo fẹ́ wá, mo fẹ́ ká ṣe skit kan, ká fi ṣe gbá, ká fi ṣàgbọ̀n, mo ti ń bọ̀ lọ́nà. Kó tó débẹ̀, àwọn èèyàn ti ṣe àmẹ̀bọ sílẹ̀, wọ́n ti sọ ọ̀rọ̀ ẹ̀. Bobby ó ti ní Bíọ́lá sínú. Nígbà tó wá ní kó ṣe skit tó máa rí opportunity láti fọ̀rọ̀ gun lára, òun ní gbogbo ọ̀rọ̀ tó ń sọ tó fi ń gun lára yẹn. Ṣé ọ̀rọ̀ mi ti yé bẹ́ẹ̀ yẹn? Because ọ̀rọ̀ tí Bobby fi ń gun lára kò go with the rhythm of that thing that they call skit, of the discussion in the skit. Kò correspond, kò dẹ̀ tún correspond pẹ̀lú orúkọ movie tó ń sọ pé àwọn ń shoot Olóṣó Láàfin. Kí ló kọ pé mi ò ṣe ara lẹ̀ sí ní báyìí ni mo fẹ́ ṣe, ẹ ti fún mi ní owó, mo dẹ̀ ní mi ò ṣe. Mo béèrè kí n tó wá pé irú olórí wo, ẹni full olórí, gbogbo alamọ̀kọ́ tí olórí jẹ́, olórí ò kí ń wọ swimming stroke àbí kó máa ṣídìí lẹ̀, olórí máa múra tán pẹ̀lú lẹ̀pẹ̀ pẹ̀lú gbogbo ẹ̀ ni. Ó ní òun ti pè gbà tó ń gbéṣẹ́ fóun tó ń fẹ́ sanwó, irú olórí wo, fíìmù wo, wọn ní aṣẹ́wó tó lọ kinní kan, ok, role wo mo fẹ́ play, role olórí, irú olórí wo, full olórí. Ó ní òun ti béèrè kóun tó wá, kóun tó gbowó. Ìgbà tóun débẹ̀, òun wá sọ wípé à ìgbà tó wá di kọ́ńkọ́n shoot sí tòun ló bá di wípé bọ́ra wọ ilé ìpele ní kò wọ̀. À rárá o, ṣebí mo béèrè tẹ́lẹ̀, ẹ sọ pé mo ti béèrè tẹ́lẹ̀ náà, mi ò lè ṣe, mi ò kí ń ṣe ibi tó bá ti ń ṣe ara sílẹ̀. Nítorí mo ṣe béèrè lọ́wọ́ yín kí n tó gbaṣẹ́ lọ́wọ́ yín, ẹ dẹ̀ sọ fún mi pé full kinní ni òun, mo ṣe kó gbogbo aṣọ tí mo kó wáyé tí mo ṣe múra báyìí. Èmi ò kí ń ṣe èyí tó máa ṣe kinní tó bá ti kọ̀rọ̀ gidá, ẹ jẹ́ kí n dá owó yín padà, mi ò ṣe, kẹ́ ẹ wá ẹlòmíì tó máa ṣe yẹn. Ordinarily, consent tán jọ argue lé lórí nìyẹn. Now ìgbà tí Bobby wọ́n máa bú gẹ̀ yẹn, ó bẹ̀rẹ̀ tí sọ wípé òun náà ló ṣe ṣe tó ní lérò, tó ní mọ́tò, tó ṣe gbá, tó ṣàgbọ̀n, ó borabora náà ò ní gbá, ó ṣe kinní kan kinní kan. Ṣe ti rí pé kò go, kò like, kò tiẹ̀ correspond pẹ̀lú storyline yẹn, pẹ̀lú point kìíní yẹn ní àwọn nǹkan tí Bobby, expression Bobby Countenance ẹ̀, the way the old that the Bobby was doing in that video, you will know if they say it's a skit, let's accept. But at the same time, you will know that he has his own motive in mind towards Biola before. He has been looking for a way to rubbish her. Ó ti ní sínú tẹ́lẹ̀ pẹ̀lú ìyá Ìbàdàn yẹn. Ó ti gbogbo àwọn nǹkan tó ń sọ yẹn, wọn ò ní tó bá ní skit ni wọn ò ní kó sọ gbogbo ẹ̀. Torí gbogbo ẹ̀ gan kò bá nǹkan tó ń sọ mu. Kí ló kan wípé o ò tí kọ́lé, o tí ra mọ́tò nínú iṣẹ́ tí mo gbà lọ́wọ́ ẹ̀ tó ní kí n bọ́ra tí mo ní mi ò bọ́ra sí wò. Bọ́ra sí wòwò má bọ́ra sí wòwò ní point ní focus point, the entering point gangan. So kí wá ló wá kàn yẹn pẹ̀lú o ò ní mọ́tò, ebi ń pa ẹ́, ẹ ò nílé lórí, o ṣe gbá, o ṣàgbọ̀n. Ṣe rí pé ọ̀rọ̀ méjèèjì yóò jọra wọn rárá? Ṣe ti rí pé bẹ́ẹ̀ pé kò jọra wọn rárá? So tó bá ní skit ni, gbogbo àwọn nǹkan tí bàbá yẹn ń sọ are things tó ti ní sínú towards ẹ̀, are things tó ń ṣẹlẹ̀ nínú industry wọn tẹ́lẹ̀. So ó ti ní sínú gbogbo nǹkan tó fi tí Bobby fi ń bú girl yẹn. Bobby mean everything 100%, excluding from it being a skit or not. Everything the Bobby said, the way he composed himself towards her in that video that they say is a skit, maybe they have the intention of it being a skit or wanted to do it to boost that movie that they are shooting, which is fine. They do that a lot. But what the utterances, the way that guy carried that himself towards that lady in that video that they say is a skit, are things that that guy mean 100%. Those things that Bobby did, what he said is not part of the skit. Bobby mean everything towards that lady. Those are not part of what they call skit. So, tó bá sọ wípé skit ni, our followers, we that we are listening, we are watching it, we are not dumb. That is not 100% what they call skit. If you claim, continue to claim to us that it's a skit, we have accepted. But everything that Bobby was doing, and with the way that all of you in that industry, excluding that lady, especially the people in that particular thing that they call skit, their way they are behaving to this Biola now shows that that thing is not a skit. 60% of it was not skit. It is just a play along. The second video that came out shows that kò ń ṣe skit. S not ọmọ join it together. S not, that second video will not come to light. Why is Iya Aṣẹ́wó tó re Mecca apologizing, pleading that lady not to cry again in the second video if the first one was a skit? Why? Why did she even need to change her dress in the second video? Ṣé ti rí pé ọ̀rọ̀ yẹn kò jọra wọn rárá? Who recorded that second video that they were sitting on the bed? That is just one of those makeup artists that was doing the makeup of Aṣẹ́wó tó re Mecca. Go back and watch that movie. I mean, go back and watch that particular thing. It is not part of what they call skit for us. That second one is not part of it. That second one was true because it was not them that was recording it. It is one of the workers of that makeup artist that was doing the makeup. Even Aṣẹ́wó tó re Mecca, that lady, Biola Funrarai, and that other Iya Ibadan that was there, those three people that were sitting on the bed, they did not know that they were recording them. Wọn ò mọ̀ pé wọ́n record. It is the worker of one of the makeup artists there. Òun ló ṣe kí ni, òun ló gbé fídíò tó ń fídíò. Òun ló post ẹ̀, kò kí ń ṣe wọ́n, kò ń ṣe àwọn tó wà nínú fídíò. In fact, when they saw that second video on the net, they were shocked pé ta ló record, ta ló fídíò eléyìí. Wọ́n wà shocked, both Biola, Aṣẹ́wó tó re Mecca, and that wọ́n wà shocked pé ah, who recorded this, who posted it? They were shocked. Now, they are not trying to twist the whole matter around. They want to twist the whole matter around because that thing did not even portray that industry as a responsible one. What the Bobby did, he didn't portray it at all.
They are now ganging up. Now, people started, Biola, let me tell you something. That industry, it is clear that they don't really like you. Now, the Monsuru, one of this thing came out and was saying lot and lot of stuff.
So and this case not being taken, the authority will take this matter up.
Why?
It is normal. Ṣẹ́ṣẹ̀ṣẹ̀ sọ pé èèyàn ṣe wedding tó máa post ẹ ní at the end tí ó dẹ̀ ní jẹ́ wedding. Ṣẹ́ṣẹ̀ṣẹ̀ sọ pé èèyàn bímọ tó máa post ẹ ní at the end tí ó dẹ̀ ní jẹ́ bẹ́ẹ̀. But impression tó bá fún àwọn èèyàn tí wọ́n pè ẹ́ personally tó rí nǹkan tó ṣẹlẹ̀ ní social media, òun ló máa determine pé kíní ìṣe lóòótọ́ ni àbírọ́ ni. Kẹ́ni impression tó fún àwọn tó ń pè yẹn pé à skit ni o, tí ò máa sọ kọ́ máa send owó sí ni, kò ní ṣẹlẹ̀ báyìí.
In that other video, you will see Ashewo Toro Mecca and Iya Ibadan begging Biola to please not refund money, to please feature in the movie. You will see them begging her that she was crying.
Ah, gbogbo ẹ̀yin tá a sọ pé Monsuru is a lie, you disappointed me for the first time. I am screenshotting all these messages. Then we are going to take this matter up. A máa take matter yìí up. Authority máa dá sí i. Again, tó bá wá jẹ́ pé irọ́ ni, then you will know. Tó bá jẹ́ pé òótọ́ ni, you will know. Gbogbo owó tó wọlé sínú àkáǹtì ẹ̀ láti àná up to this moment, wọ́n máa lọ print statement of account ẹ̀ jáde, and then at the end of everything, ẹ máa mẹ́ni tó ń parọ́ náà àwa méjèèjì.
Now, all of them are now angry, ganging up against Biola. Why? Because people stood up for Biola. People started calling her. People are giving her money. Sincerely. It is not as if she has came out to do a video that is a skit. Let's accept that. But people are still showing sympathy towards her. Her fans are, Biola, I'm going to advise you for something. Your colleagues are pushing you to destruction. Your fans are even angry at you that you came out to want to turn our head and say it is a skit. You are coming out again to abuse, to tackle Bobby, because Bobby said you are collecting money from people. And you are giving us that incontinent that, ìwọ ló ṣẹ̀ mí. Àwọn èèyàn ti parí ìjà fún wa láàrin ara wa. Àti bọ́ta pé ká sọ pé nǹkan báyìí ká ọ̀rọ̀ yẹn bá lè finish. Ìwọ iná ló tún sọ kiri pé mo ṣe gbá, mo ṣàgbọ̀n, which is a lie. You ṣe ti pé you are misleading your fans because you want to please your colleagues. At the end of the day, àwọn fans ẹ, they will be angry at you because you are òun da orí wa gbá, òun forí wa gbára. A mọ̀ wípé kò kì í ṣe skit, bó tó bá sọ pé skit ni a ti gbà, ṣùgbọ́n 60, 70% nǹkan tí wọ́n ṣe fún ẹ nínú skit yẹn kò kì í ṣe skit, wọ́n mì ní ẹ̀ towards ẹ. Nítorí ẹ̀ la ṣe ń ṣe kí ni, la ṣe ń show empathy towards you that we want to help you sincerely, not because you ask for it. It is not because you ask for it. It is because of the content of that thing that you call skit, with what you believed. And the second part of what you are calling skit, that you are saying pé Muslim ní ẹ, ò lè ṣí ara ẹ sílẹ̀. Nǹkan yẹn tó sọ lásán ní second one yẹn làwọn èèyàn ṣe ń rún ẹ ní, àwọn èèyàn ṣe ń ṣe kíni, ló ń ṣe ń dìde ìrànlọ́wọ́ sí ẹ. Now, your colleagues are now angry that this situation is lifting your star up. Àwọn èèyàn tí ò tiẹ̀ mọ̀ ẹ́ tẹ́lẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní mọ̀ ẹ́. Má bọ́ta apologize. Do not come out to apologize for who does a skit and then come out to be apologizing that it's a skit. If it is a skit, you people don't need to go through all this trouble and be disturbing us. Ta ló máa ṣe skit àti wọ́n bọ́ta pé skit ni? It does not make any sense. Why are you coming out to be apologizing? If it is a skit, what are you apologizing for? Why are you telling people sorry? Sorry for what? You did nothing wrong since you say it's a skit. Oh, ṣe nǹkan kan tó wrong now. Ṣe bẹ́ẹ̀ ní skit ni? Kí ló apologize fún? For what? So we, your fans, we know that wọ́n ti bẹ̀ ẹ́ láàrin ara yín. Òun ló ṣe ń ṣe kí ni pé Ká kúkú sọ pé skit ní ká ba lè gbàgbé torí wọ́n ti bẹ̀ ẹ́. Ṣùgbọ́n àwa mọ̀ wípé nǹkan tí wọ́n ṣe fún ẹ yẹn kò sí lára nǹkan tó ń pè ní skit fún wa. A mọ̀ bẹ́ẹ̀. Bó o ṣe wá jẹ́ mùsùlùmí òdodo wípé o ò lè ṣí ara ẹ̀ sílẹ̀, òun ni ìrànlọ́wọ́ táwọn èèyàn ń dìde sí ẹ. That's it. And that is what is giving your colleagues headache, because they think that you probably have an ulterior motive, which you don't. But since that opportunity is upright, nǹkan kan ló máa ṣẹlẹ̀ tí Ọlọ́run máa fi ń gbé ògo èèyàn sókè tó máa fi mọ̀yàn káàkiri àgbálá ayé. Ọlọ́run ti sọ wípé ìrànlọ́wọ́ fẹ́ dé fún ẹni, òun lọ̀rọ̀ yìí ṣe ṣẹlẹ̀. Do not lose. If people call you to want to give you money, they want to help you, collect it. You already came out to say you are apologizing for what is not even necessarily. You have already come out to say it's a skit. We've accepted it. And people still choose to call you, to render you help, to give you something. It is because they want to. It's not because you asked them or persuaded them or give them the impression that you need. No. No. And the way your colleagues are going about it now, they will, in that industry, wọ́n lè má fẹ́ gbéṣẹ́ fún ẹ mọ́ gan. O máa lose lẹ́ẹ̀mejì ní tó bá ń decline nípa àwọn èèyàn fẹ́ràn tó bá gba ìrànlọ́wọ́ táwọn èèyàn ń ṣe fún ẹ. Ẹ má fún mi no, mo fẹ́ ṣe, rárá mi ò fẹ́. You o máa lose because wọn ò ní fẹ́ pè é fúnṣẹ́ mọ́. Wọ́n ti ń lára ẹ nìyẹn nínú industry yìí yẹn. Wọ́n ti ń lára ẹ láti nǹkan tó ṣẹlẹ̀, wọ́n ti ń lára ẹ lọ. Ìrànlọ́wọ́ tó ń gbà, báwọn èèyàn ṣe gbé ẹ sókè nínú skit yìí yẹn, ó ti ń ká wọn lára, ó ti ń dùn wọ́n. Wọ́n lè má máa gbéṣẹ́ fún ẹ, gbogbo wọn ti gé. Because mo rí fídíò kan tí Monsuru ọmọ àfáà ṣe tí àwọn aṣẹ́wó, ìyá aṣẹ́wó tó rè Mẹ́kà. You disappoint people, mommy. You disappoint a lot of people because àgbàlagbà ò kì í ṣe láńgbáláńgbá. Ẹ di because ibi tó ti ń record yín tẹ̀tẹ̀ mọ̀ pé bọ̀bọ̀ Monsuru yẹn ń ṣe live, ẹ máa gbọ́ gbogbo nǹkan tẹ̀ ń sọ. Àtàwọn àtẹ̀yìn àgbààgbà kan tẹ̀ wà níbẹ̀ tí gbogbo yín kàn ń sọ oríṣiríṣi. Ẹ wá gang up against ọmọ Bíọ́lá yìí. Ẹ dẹ̀ pera yín lágbàlagbà. Ẹ dẹ̀ mọ̀ nínú ara yín pé kò kì í ṣe skit. So wọ́n ti gang up against ẹ Bíọ́lá. The public, you are getting the public sympathy because you are true to yourself. If you receive it, if you don't accept it, o máa lose lẹ́ẹ̀mejì. Wọ́n ti ń lara ẹ̀ nínú industry, o lè má ríṣẹ́ gbà dédé. Wọ́n lè máa lépa ẹ̀. O dẹ̀ ṣe kí ni? O dẹ̀ ń decline ìrànlọ́wọ́ àwọn èèyàn. Ṣe pé o máa miss ní ẹ̀ẹ̀mejì ni. In fact, with what this Monsuru is saying is the reason why me I'm even torchlighting this matter. How can you say you want to you go and print your statement, you take it up with what authority? Is there anywhere this lady is asking for help? No. Like, how do you expect her to tell people not to give her something they want to give her? I mean, why is it your headache? Gbogbo nínú industry o, tẹ́yìn ṣe kínní yìí o. Why is it your headache if people are offering to help her? Why are you having headache towards that? What concern is it your money that people are giving her? Tó bá ra mọ́tò fún, is it your car? Tó bá fún nílé, is it your house? I'm asking, is it your house? So why tó ṣe ń ka yín lára wípé ògùn ẹ̀ búyọ, àwọn èèyàn dìde ìrànlọ́wọ́ fún un? Àwọn èèyàn dìde ìrànlọ́wọ́ nítorí wípé wọ́n fìyà jẹ rárá, nítorí wípé she was true to herself àti mùsùlùmí òdodo tó pera ẹ̀, òun làwọn èèyàn ṣe ń dìde ìrànlọ́wọ́ fún. Ọlọ́run dẹ̀ ti ní wípé àsìkò ti tó tógo ẹ̀ fẹ́ tàn kárí ayé, àsìkò ti tó tí ìrànlọ́wọ́ fẹ́ dé bá. Ọlọ́run ní àkókò ẹ̀ ti tó ni. Nǹkan dẹ̀ ló máa ń sa sábà bí nǹkan tọ́nà bá fẹ́ gbéyàn sókè. Ọlọ́run lo eléyìí láti gbé sókè ni. Ìdí tó ṣe wá ń bí ẹ̀yin colleague ẹ̀ nínú ni kò yé wa, tí gbogbo yín wá ń gang up, tẹ́ ń pe meeting upon meeting lé lórí. Why? She already come out. She's not giving anybody impression that you people persuaded her to say it's a skit. No, she has come out. Ó ti apologize tí ò need, ó ti ṣe, ó ti sọ pé skit ni, àti gbọ́. But people want to help her. Why should you have an headache towards that? How can you be telling an adult to be declining help? How dare you? What concern you? There are a lot of skit makers that people call to give them money. It's no big deal. Èèyàn fi ń gbé iṣẹ́ èèyàn lárugẹ ni. Èèyàn fi ń ṣe kíni láti empower èèyàn ni.
So exactly why the colleagues are ganging up to want to sue her to court, abi they want to arrest her, abi they want to shake back. Like, for what? Is it that pé ẹ ti the way tí àwọn colleague ẹ ṣe ń tèkẹ́, wọ́n ti ní ẹ sínú tẹ́lẹ̀, wọn ò nífẹ̀ẹ́ Monsuru Afa, you don't really ò nífẹ̀ẹ́ ọmọbìnrin. Gbogbo yín láàrin ara yín yẹn, ẹ ò nífẹ̀ẹ́ ẹ ti ní ìsú, wọ́n ti ní ẹ sínú tẹ́lẹ̀, wọ́n ti ń wá ẹ, wọ́n ti ń dẹ. Ṣé mo pé nínú fídíò first one yẹn, bọ̀bọ̀ Bobby sọ pé mo ti ń dẹ́, mo ti ń wá ẹ tipẹ́, wọ́n ti ń dẹ́, wọ́n ti ń wá ẹ tipẹ́, wọ́n ti ní ẹ sínú, wọ́n ti ń lépa ẹ tẹ́lẹ̀. Ọlọ́wà ní nǹkan tó ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀ kán wá fi ta sí ẹ. Òun ní gbogbo reaction àbí outburst gbogbo wọn, because they don't even need to come out and be saying ẹ kìíní, like they don't need to do all that. Ìwọ tó jẹ́ the star of that skit yẹn, ìwọ ti sọ pé skit ní fún wa àti gbọ́. Àwọn tó kù à nídìí ẹjọ́ wọn, but why tán ṣe ń dá sí? Wọn ò tún wá dá sí ní ìdásí wípé kẹ́ ẹ parí ọ̀rọ̀, wọ́n ń dá sí ní ìdásí wípé láti fẹ́ ṣe kí ni, pull ẹ down, nítorí àwọn èèyàn ń gbé ẹ lárugẹ. And why should they be doing that to you tí ó bá ń ṣe pé wọ́n ti ní ẹ sínú tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí? For what this guy is saying, SMC fans, I want us to contribute something for this lady. Even me, I'm going to add peanut to it láti fún ọmọbìnrin. Ẹ pè mí, ẹ jẹ́ ká ṣe ìrànlọ́wọ́. Èmi gan, bó jẹ́ 10,000 ni màá fi kún, à send gbogbo ẹ̀ lójú kan fún un. Kò sí nǹkan kan tán lè fi ẹ ṣe. Nobody even need to call you. Wàkọ́ Maria láti ní àwọn èèyàn fẹ́ ràn ẹ́ lọ́wọ́, tinútinú dẹ̀ ló fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́. Kò ń ṣe nítorí ìhà tó ń kọ sí ẹ àbí nǹkan tí Bobby sọ sí ẹ rárá. Second skit yẹn, second video yẹn, òun ni àwọn ènìyàn ṣe yọ́nú sí ẹ láti fẹ́ gbé ẹ lárugẹ, because ó ṣe kí ni, ó wùwà ọmọlúwàbí, ọmọ tí wọ́n kọ́ nílé. Mi ò lè ṣí ara mi sílẹ̀ tẹ́ bá ẹgbẹ́ owó yín, mi ò ṣe. Mùsùlùmí ni mí, married woman ni mí, mi ò lè ṣe nǹkan báyìí. The second part of what you, the second video, ẹni tó bẹ́ẹ̀ tó fídíò kìíní tẹ́ mọ̀ yẹn tó upload ẹ̀, ẹni yẹn ṣe é láàánú ni, ẹni yẹn ṣe é láàánú. Nǹkan tó sọ, second video tó jáde unaware to all of you is the one that people, táwọn èèyàn rí, tó fẹ́ fi ṣe kí ni, tó fẹ́ fi ràn ẹ́ lọ́wọ́ tọkàntọkàn. Kò ń ṣe the first video tó tẹ̀ jáde. So SMC fans, ẹ dìde ìrànlọ́wọ́ fún girl yìí. Anything that you can do to help her, ẹ jẹ́ ká dìde ìrànlọ́wọ́ fún. Ẹ lè pè mí, ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp. Let's get her something. Anything tó bá jẹ́ pé ó ti bí ọmọ méjì àbí ọmọ mẹ́ta ni, tó bá jẹ́ scholarship lè fọ́mọ ẹ̀kẹ́ fún, tó bá jẹ́ pé ìrànlọ́wọ́ lè fún kẹ́ fún, kò ń pọ̀ jù. Wọ́n fẹ́ pull ẹ̀ down. All of them are ganging against this lady. They are ganging up against her. Why? She has done nothing wrong. She has done nothing, absolutely nothing wrong. If she choose, you call her and she tell you pé wọ́n ti ní kí n sọ pé skit ni, and so what? So tó bá sọ bẹ́ẹ̀ nǹkan, tó bá tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn ńkọ́? Táwọn èèyàn bá fún lówó ńkọ́? Kí ló kàn yín nínú ẹ̀? Ṣẹ́yìn lẹ lówó ni? Why? Ṣẹ́yìn lẹ lówó? Ẹ̀yin lẹ ra fóònù fún ni, àbẹ́yìn lẹ ra SIM fún ni tí ẹ ṣe lè máa mandate ẹ̀ pé kó máa sọ báyìí fáwọn èèyàn, kó máa sọ báyìí? Why would you be doing all that? What concern you if people want to help her?
Authority bá dá sí i, a máa mẹ́ni tó ń parọ́.
Gbé ẹnu sàn, Monsuru ọmọ àfáà. You should even be ashamed of yourself tó ń gang up lórí obìnrin. Is it Biola fault that she is shining at the moment? You people are jealous of the way this lady's star is shining presently. Are you jealous of the money that people are giving her? Did they collect money from you to give her? She did not. Biola did not come out to solicit for fund. She did not. She in the skit kò sọ pé òun nídìí owó. Ó ti jáde pé wọ́n ní skit, pé skit ni a ti gbọ́. She's not giving anybody any impression to come and give her money. No, she is not. So exactly what Monsuru Edik is, I don't understand. People are giving her money, and so what? Should Sheko reject any? Is it the money that is paying these people, or the star, the shine that this lady is shining, That is giving them headache or what? It is my money. I can decide to give anybody I want to give for whatever reason I choose to. So exactly why they are ganging up, I don't understand, including their elders. Ojú gbà mí tì fún woman mọ́mí aṣẹ́wó tó re Mẹ́kà pẹ̀lú nǹkan tẹ́ ń sọ. Bíọ́lá ò jáde kó sọ wípé kò ń ṣe skit náà, kò jáde pé kó wá fóun lówó rárá. Ó ti apologize, ó lè ti sọ pé skit ni. So kí ló dé tí yóò jùmọ̀ yín nínú? Ó ti ní skit, ó ti apologize. Àwọn èèyàn ń pè wọ́n fẹ́ ràn lọ́wọ́. Wọn ò bá fún ní 300, wọn ò bá fún ní 500, wọn ò bá kó 1 million fún. So
Ìgbà táwọn èèyàn pè é yẹn, yẹ wọ́n ti sọ fáwọn èèyàn pé à skit ni o, àmì ni ẹ o, nǹkan kan kò bá ti dáa rather than owó tó ti wá gbà lọ́wọ́ gbogbo àwọn èèyàn. I am not gonna let it go.
Kò gba owó lọ́wọ́ èèyàn, àwọn èèyàn fún ní gift. It is called gift. It is a gift. People are gifting her. Now, what concern you? Is it your account she's using to collect it? Is it your money? What is your headache in it?
I am not gonna let this matter go. Authority tẹ̀ máa bá wa dá sí i. So I
It is our money and this is our time to shine.
accept the fact you said I am lying. Again, I am lying. I am lying, okay? But tí authority bá dá sí i, a máa mẹ́ni tó ń parọ́, a máa mẹ́ni tó ń sòótọ́.
The money, the help that's giving Biola is what is giving these people headache. And it will not stop people from, in fact, it will make people want to help her the more with the way you are ganging up on her now. You are all bullying her in the industry. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bully ẹ̀ because she's shining.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi sẹ̀nìgà, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Kò ń ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní sẹ̀nìgà, sẹ̀nìgà tó ń pe sẹ̀nìgà ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +1 347 279 2078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.